Uncle Fọlá ni, daddy mi.
Bíọ́lá, Fọlájìmí send gift through ẹ sí mi. Ha! Ó gbàbọ̀dé fún mi, ìwọ ọmọ yìí. Ha! Despite everything. Ha! How many times ni mo ti sọ fún ẹ? Ni mo ti jẹ́ lẹ́nu ní ojú ẹ pé ọmọ mi ò ní bàbá? How many times? Mo ti sọ fún ẹ so many times, èmi nìyá ọmọ yẹn, èmi dẹ̀ ní bàbá ẹ. How dare you? How dare you, Bíọ́lá? Kò yẹ kó jẹ́wọ́ after everything. You must be crazy. You are out of your mind. You are not. Get out. Get out of my room. This minute. Kò bó ṣe ń ṣe é jáde. Má bọ̀. Má bọ̀. Kò wá kó gbogbo rubbish. Kò wá kó gbogbo rubbish and nonsense.